أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ولي الصالحين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وتابعين لهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام.
Ní ìtẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratul Ra'd, ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní àyà 40 dédé, Ọlọ́run ní wa imma nuriyannaka ba'da alladhi na'iduhum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإما نرينك بعض الذي نعدهم أو نتوفينك فإنما عليك البلاغ وعلينا الحساب.
Ọlọ́run ní ìrẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wa imma nuriyannaka ba'da alladhi na'iduhum, inú ká fi apá kan ohun tí a ṣàdéhùn rẹ̀ fún wa, ìyẹn àwọn kèfèrí, apá kan tá a ṣàdéhùn rẹ̀ fún wa ní ìyà, inú kó sojú rẹ̀ kọjẹ́ pé ọ̀bẹ láyéláyé ó rí irúyà táwọ Ọlọ́run ọba àlékè Ọlọ́run fi gbá wọn mú. Aw natawaffayannaka, àbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ kí a ti gbẹ̀mí rẹ̀, ká ti mú ẹ sọ́dọ̀ ṣáájú kó tó di pé ìjìyà yìí ó ṣẹlẹ̀ sí wọn. Ay wa in araynaka ya Muhammad ba'd alladhi wa'adnahu min al'adhab, inú káfí hàn ẹ́ kí wọ́n náà rí, kó fojú ara rẹ̀ rí apá kan ohun tá a ṣàdéhùn rẹ̀ fún wọn níyà lórí pípè tí a ń pè ọ́ nírọ́ àti ṣíṣe àyàkókò nàkí sófin Ọlọ́run Ọba. Aw natawaffayannaka, àbí kọjá sí wípé ká ti gba ẹ̀mí rẹ̀, naqbiduka qabla an naqira aynaka bi adhab haula'i mushrikin, ṣáájú ká tó fi ìyà jẹ àwọn ẹlẹ́bọ wọ̀nyẹn. Fa innama alayka al-balagh, ohun tó jẹ́ tiẹ̀ òun náà ni kó mú ìjíṣẹ́ ìdé gbogbo jíṣẹ́ fún wa. Wa alayna al-hisab, ìṣirò ìbẹ̀ lọ́dọ̀ àwọn Ọlọ́run Ọba. Àwọn aláṣì ìṣirò iṣẹ́ wọn, àwọn aládẹ̀sán lẹ́sàn. Laysa alayka illa tabligh risala, kò sí nǹkan kan míì lórí rẹ̀ àbí tá pa ní dandan fún rẹ̀ àná Muhammad sallallahu alaihi wa alihi wa sallama illa tabligh risala, àfi mímú ìjíṣẹ́ ní dé gbogbo, ìwọ jíṣẹ́ fún wa. Wa alaina hisabuhum wa jazaohum, ìṣirò iṣẹ́ wọn àtẹ̀san wọn ń bẹ lọ́dọ̀ àwọn Ọlọ́run Ọba. Awalam yaraw.
أولم يروا أنا نأتي الأرض ننقصها من أطرافها والله يحكم لا معقب لحكمه وهو سريع الحساب.
Awalam yaraw, Ọlọ́run ní ṣé wọn ò rí ni àwọn ẹlẹ́bọ wọ̀nyí, àwọn ọ̀ṣẹ́bọ, àwọn tí a ń bọ́lọ́run bá wórogún níbi ẹ̀sìn. Awalam yaraw, ṣé wọn ò rí ni anna, pé àwọn Ọlọ́run Ọba, na'ti al-arda nanqusuha min atrafiha, àwa ni à ń dín ilẹ̀ kù ní ẹgbẹ̀ẹ̀gbẹ́ rẹ̀. Ìyẹn ni wípé gbogbo ibi tí a láwọn lágbára sí, gbogbo ibi tí a ní ìkápá àwọn ń bẹ, ìbáwọ̀ Ọlọ́run bá ń yọ sí wọn, tí Ìsìláàmù sì ń gbalẹ̀, tí Ìsìláàmù ń gbalẹ̀, tí Ìsìláàmù ń gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Ṣé wọn ò rí bẹ́ẹ̀ ni? Ay awalam yara ha'ula'i al-mushrikuna anna numakkinu lil mu'minina min diyarihim wa naftah lirrasuli al-ard ba'da al-ard hatta tanqusa dara al-kufri wa tazida dara al-islam. Ṣé àwọn ẹlẹ́bọ wọ̀nyẹn mú òye? Ṣé wọn ò rí? Sáwọn náà ti ṣàkíyèsí ni wípé àwọn Ọlọ́run Ọba òun la fi ilẹ̀ yìí fún àwọn mùmínì, ilé wọn tí a ń gbé, bí a bá ti jẹjà lórí wọn, ákẹrù ákẹrù, ayé wọn yóò di ti Islam. Ọlọ́run Ọba mú àrànṣe bá òjíṣẹ́ Ọlọ́run Ọba ilẹ̀ kan lẹ́yìn ilẹ̀ míì títí tí tó jẹ́ pé ilé àwọn kèfèrí wọ̀nyí ìdí ló ń dínkù, ilé àwọn mùsùlùmí, ilé Ìsìláàmù, ìlú Ìsìláàmù, ilẹ̀ Ìsìláàmù níṣe ní lékún sí. Wallahu yahkumu la mu'aqqiba li hukmihi. Ọlọ́run Ọba ni ọba olùdájọ́, kò lè sí ẹnìkan tí ó yí ìdájọ́ Ọlọ́run Ọba náà padà. Ay laysa yata'aqqabu hukmuhu ahadun binaqdin wala taghyir. Pé ẹjọ́ tọ́lọ́run bá wá dá, kẹ́nìkan kó wá tú ẹjọ́ òun àbí kó tiẹ̀ yí ìdájọ́ ní padà, kò ṣẹlẹ̀ rí, kò sì lè ṣẹlẹ̀. Wa huwa sari'ul hisab. Ọlọ́run Ọba náà ni olùyára nísìrò. Ay sari'ul intiqami mimman asáàmù. Ọlọ́run Ọba, ẹni tí Ọlọ́run bá kádàrá pé ó jẹ níyà, Ọlọ́run ayára jẹ níyà nínú àwọn ẹlẹ́ṣẹ̀ àti ẹ̀ńsẹ̀ lọ́n náà.
وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار.
Tayyib, wa qad makara alladhina min qablihim. Ọlọ́run ní àwọn tí a ṣáájú wọn, àwọn kèfèrí tí a ti rí kọjá, báyìí náà làwọn náà ní a ti dẹ́ ète àti ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún sáwọn ànábì wọn tí a rán sí wọn. Kama makara kufar Quraish bika, gẹ́lẹ́ bá wọn Quraishi, àwọn kèfèrí náà bí a ṣe ń hu ète fúnrẹ́ ànábì Muhammad. Falillahi al-makru jami'a, gbogbo ẹwẹ́ pátápátá tọ́lọ́run ọba ní. Aylahu ta'ala asbabil makri jami'an la yadurru makruhum illa bi iradatihi. Gbogbo ojúpọ̀nà ète wọn tí wọ́n ń kó kalẹ̀ pátá ìnìkágbọ́ Ọlọ́run ọba òní bẹ́ẹ̀bẹ́. Ète wọn yìí kò dẹ̀ lè kó ìpalára bá ẹnì kankan, àyàfi kó sí déédéé èròǹgbà Ọlọ́run ọba. Torí pé Ọlọ́run ọba yìí, fa huwa yusalu ilayhimul adhab min haythu la ya'lamun. Ọlọ́run ọba ní ó fìyà jẹ ní ó mú kíyà ó bá wọn láàyè ibi tí wọn ò tiẹ̀ mà. Ya'lamu ma taksibu kullu nafsin. Ọlọ́run ọba àlékí ọlá ọmọ tí ẹ̀mí kọ̀ọ̀kan ń ṣe, gbogbo tẹ́mí kọ̀ọ̀kan dáwò ní kọ̀kọ̀ ní ní gbangba ní Ọlọ́run ma jalla wa ala, min khairin wa sharri, dáadáa ní àbí aburú, fàyùjáàzì alẹ́ kásì àlọ́ ọmọ ẹ̀san ń bẹ lórí ẹ̀, gbogbo tẹ́rù sí láyé ẹ̀san ń bẹ. Tó bá ṣe dáadáa, ó gbẹ̀san dáadáa. Táburú náà lè dá bá sì ṣe, yọ gbẹ̀san aburú náà. Wa saya'lamul kuffar liman uqbad dar. Á kèfèrí ń bọ̀ wá mà ta ní àtúbọ̀tán lé ọ̀hún ọ̀jẹ̀ tiẹ̀. Ẹ̀rí tí a máa tanra wọn láyé ní ìbáyìí, wọn á ní títa wọn lọ́run, àlà lọ́run, ẹ̀ torí pé lé bàbá wọn ni. Subhanallah. Tọ́ wọ́n bọ̀ wá mà ta látúbọ̀tán dáadáa lè ní ọ̀jẹ̀ tiẹ̀. Ay liman takuna al-aqibatu al-hasana fil akhirah. Àtúbọ̀tán tó dáa títa ní ọ̀jẹ̀ lálẹ́ kìyàmà, wọ́n bọ̀ wá mà. Wa yaqulu alladhina kafaru.
ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب.
Wa yaqulu alladhina kafaru, Ọlọ́run ní àwọn kèfèrí wọ́n sọ lẹ́nu wọn wípé lasta mursalan, wípé ìrẹ́ Ànábì Muhammad èésù jíṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba, èésù jíṣẹ́ Ọlọ́run ọba. Kúl fún wa lésì, sọ fún wa pé káfà billahi shahidan bayni wa baynakum. Ọlọ́run ọba tó ní ẹlẹ́rìí láàrin èmi àtẹ̀yin, láàrin mi pẹ̀lú yín, Ọlọ́run tó ní ẹlẹ́rìí. Ay hasbi shahadatullah bi sidqi, ẹ̀rí Ọlọ́run ọba tó fún mi lórí pé òdodo ni ìtí mọ̀ ń sọ fún yín, òjíṣẹ́ Ọlọ́run ni mí, bima ayyadani minal mu'jizat, ìtọ́lọ́run ọba fi kún mi pa láwọn nǹkan àríyànú, ẹ̀yà Ọlọ́run tó lẹ́lẹ́rìí lórí ẹ̀. Wa man indahu ilmul kitab, àti àwọn tó ṣe pé ìmọ̀ tí a ń bẹ lọ́dọ̀ wọn nínú àwọn tí a ti ṣáájú yín, àwọn àlùfáà àjọ ahlul kitab, àwọn náà jẹ́rìí sílé ìbáyìí. Àwọn mùmínì tí a gba tírà yìí tí mo mú wáyìí náà, àwọn náà ẹlẹ́rìí làwọn náà. Ó ní wa man indahu ilmul kitab, ay wa shahadatu mu'minina min ulama'i ahlil kitab, àti ẹ̀rí àwọn mùmínì nínú àwọn àlùfáà àwọn tá a fún ní tírà. Eléyìí ni òpin tafsiru suratu Ra'd bi'awnillahi ta'ala. Abẹ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala, ẹ̀kọ́ tààrí mú ẹ̀tàrí kọ́, Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Súrà tó tẹ̀lé ọ̀nà ní súrà ẹlẹ́ẹ̀kẹrìnlá nínú ka súrà Qur'an, Súratu Ibrahim, Makiyatun. Ọ̀nà jẹ́ kan lára àwọn tírà tó ṣe pé nínú ètò Qur'an Makiya ni. A ti sàlàlé àlàyé léyìí wípé àwọn súwárà tá ń pè ní Makiya làwọn súrà àbí àwọn ayat tá a sọ̀kalẹ̀ fánàbí Muhammad sallallahu alaihi wa alihi wasallam ṣáájú hijira. Gbogbo àwọn súwárà àbí àwọn ayat tó wá sọ̀kalẹ̀ lẹ́yìn hijira, ayé yóò kó ti sọ̀kalẹ̀ tó ó ní madaniya inú ètò Al-Qur'an Karim. Wa ayatuha 52, àwọn àyà súra ilé wọ́n jẹ́ àyà 52. Súra náà, àwọn ẹ̀kọ́ táàrí kọ́ nínú ẹ̀, aláwọ̀kọ́ àkídà wà ń bẹ. Àkídà fi usuliha al-kabira, gbogbo ẹ̀, gbogbo àkídà ó náà ni al-imanu billah, ìnígbàgbọ́ sọ́lọ́hun, al-imanu bir-risala, ìnígbàgbọ́ sí iṣẹ́ tánàbí Muhammad wá jẹ́, al-imanu bil-ba'si wal-jaza, ìnígbàgbọ́ sí àjíǹde àti ẹ̀san lórí iṣẹ́ tá a bá gbáyé ṣe. Súra náà ó sọ̀rọ̀ pípọ̀ lórí iṣẹ́ tó jíṣẹ́ Ọlọ́run ọba wá jẹ́ àti ìpè àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tí a ti rí kọjá, salawatullahi alaihim ajma'in. A súra náà tún sọ̀rọ̀ nípa díẹ̀ nípa iṣẹ́ tí Ànábì Musa náà wá jẹ́ àti bó ṣe ké sí àwọn àjọ rẹ̀ pé kí wọ́n jọ́sìn fún Ọlọ́run ọba nìkan ṣoṣo, kí wọ́n dẹ̀ fi ọpẹ́ fún Ọlọ́run lórí látàrí oore àtìkẹ́ tọ́lọ́run ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run má pèjú wá nípa àwọn tí wọ́n pè àwọn àjọ tí wọ́n ti pè àwọn òjíṣẹ́ wọn nírọ́ ṣáájú tànàbí Muhammad, ó lè bá a máa jẹ́ ìrọ́nilọ́kàn fánàbí Muhammad sallallahu alaihi wasallama, gẹ́gẹ́ àwọn àjọ Ànábì Nuh, àwọn àjọ Ànábì Sọ́ọ̀lẹ̀, àwọn àjọ Ànábì Húdù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀, ó jẹ́ yíwájú bí a ti ṣe ká lọ. Súra náà, ó kọ súra náà ní Súratu Ibrahim, kí erípa bàbá ìgbàgbọ́ àbí Abul Anbiya. Anábì Ibrahim la máa pè ní Abul Anbiya, bàbá àwọn ànábì Ọlọ́run ọba. Kókò ẹ̀ ó lè máa ìlàpọ̀ kọ rẹ̀ ó lè máa bẹ lọ gbére, bá sì máa dákọ rẹ̀ nú alayhi salatu wasalam títí lọ́jọ́ alìkìyàmà. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní bismillahir Rahmanir rahim, alif lam ra.
بسم الله الرحمن من الظلمات إلى النور بإذن ربهم لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد.
Bismillahir Rahmanir Rahim. Súra náà bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ètò Al-Qur'an pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Alif Lam Ra. Àwọn aráàfin mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ọlọ́run ọba nìkan ló mọ̀ tó gbà lérò pẹ̀lú ẹ̀. Àlàyé ti kọjá lórí huruful muqatti'a. Kitabun anzalnahu ilayk. Tírà yìí, ay hadha al-Qur'an, tírà kan ní anzalnahu alayka ya Muhammad, tá sọ̀kalẹ̀ fún rẹ̀ Ànábì Muhammad. Lam tansha'u anta wa innama awhaynahu nahnu ilayk. Kìí sí pẹ̀lẹ̀ Ànábì Muhammad lóhun al-Qur'an yìí lọ kọ́lẹ̀ o, bal àwa la fi al-Qur'an ránṣẹ́ sí ọ. Litukhrija an-nas mina dhulumati ila an-nur, kí o lè bá máa mú àwọn èèyàn jáde kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ay litukhrija al-bashariyya min dhulumati al-jahli wad-dalal ila nuri al-ilmi wal-iman, nítorí kó lè máa máwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn jáde kúrò nínú òkùnkùn àìmọ̀kan àti ànù wá sínú ìmọ́lẹ̀ ìmọ̀ àmọ̀dájú àti ìnígbàgbọ́ sọ́lọ́run Ọba. Iṣẹ́ tí agbélé ọlọ́nìyàn tó fi Kùránì sí, bí izni rabbihim, pẹ̀lú yọ̀dọ̀ Ọlọ́run ọba wọn àti kòńgẹ́ rẹ̀, ila siratil azizil hamid, wá sí ojú ọ̀nà Ọlọ́run ọba, ọba kayakaya, alhamid, ọba ọpẹ́. Ay litahdihim ila tariqillahi al-aziz, kó lè jẹ́ ẹni tí ó tún asọ́nà wá sí ojú ọ̀nà Ọlọ́run ọba, ọba kayakaya, alladhi la yughali, ọba tí ọ̀sẹ́ ni ó lè borí ẹ̀, al-mahmud bi kulli lisan, ọba tí a fi gbogbo ahọ́n yìn pátápátá, al-mumajjad fi kulli makan, ọba tí a bàbàrà tá a gbé tóbi ní gbogbo àyè, jalla jalaluhu. Náà.
الله الذي له ما في السماوات وما في الأرض وويل للكافرين من عذاب شديد.
Al-azizi ila siratil azizil hamidi Allahi. Ó ti yé wa nísìn, kò ní jẹ́ pé kò ní jẹ́ ìbẹ̀rẹ̀ ó kọkúnmá pé Allahu kúmá yọ́ ma tábà kíní o, àwọn ètí tí ń bọ̀ náà ni Al-Azizi Alhamidi Allahi, Ọlọ́run ọba allazi lahu ma fi samawati wa ma fil ardi, Ọlọ́run ọba èyí tó ṣe pé ìjọba sámà àtilẹ̀ tí ẹ mọ̀ ní ay al-malik lima fi samawati wal ardi, ọba tó ṣe pé ìkápá gbogbo tí ń bẹ ní sámà àtilẹ̀ ọwọ́ ẹ̀ ló wà. Al-Gani aninas, ọba tó rọrọ̀ tayọ kó ní nǹkan kan ṣe àbí kó ní nǹkan kan bùkátà lọ́dọ̀ àwọn ènìyàn. Ọlọ́run wá ní wa wailun lil kafirin min adhabi shadid, ègbé ìyà lil kafirina yóò máa bẹ fáwọn kèfèrí, min adhabi shadid, inú ìyà tó tóbi, ìyà tó lágbá. Ègbé yìí kalimatun tuqalu li adhabi wal hilak aw wal halaka, ìparun ni gbólóhùn tá lò tá bá ní ègbé ò tọ́ wọ́n tó ń parun náà. Apákan àwọn olùmọ̀ wọ́n ní wailu yìí wádìn fi jahannam, wọ́n lọ́gbùn kan ní inú náà jahannama, èyí tó ṣe wípé gbígbóná rẹ̀ gan iná jahannama ń tún tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ṣọ́ mi níbi aburú tí bẹ́ ń kọ̀rọ̀ bí báyìí. Tọ́ ìlọ́lọ́run ọba ìsẹ́bi lé àwọn kèfèrí, àìhìlák Wa dimaru lil kafirin wa ya waylahum min adhabillahi al-alim, min adhabillahi al-alim. Ègbé ìparun kó máa jẹ́ta kèfèrí. A ègbé wọn yìí máa burú inú yẹ ẹlẹ́tẹ̀ eléru tọ́lọ̀un fi jẹ́ án. Súnmọ́ wọ́n àsìfàtí ulaika al-kuffar. Ọlọ́run wá fún àrùn àwọn kèfèrí ọ̀hún. Ọlọ́ni alladhina yastahibbuna al-hayata ad-dunya.
الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد.
Alladhina yastahibbuna al-hayata ad-dunya ala al-akhirah. A kèfèrí, a tó ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ìsẹ̀mí ayé jù tọ̀run lọ. Ayé ni a sàlẹ́sà, bal tusiruna al-hayata ad-dunya. Ayé ni a sàlẹ́sà, ayé ni a gbéléjú, ayé ni a gbé síwájú, ayé ni wọ́n wá. Yastahibbuna al-hayata ad-dunya, wọ́n nífẹ̀ẹ́ sísẹ̀mí tayé ìbáyìí ala al-akhirah, wọ́n gbé tóbi, wọ́n bàbàrà ẹ̀ ju ọ̀run lọ. Ay yufaddiluna wa yuthiruna al-hayata al-faniya, wọ́n gbé òṣùbà, wọ́n gbé lárugẹ, wọ́n sì sa ìsẹ̀mí èyí tí tán ala al-hayati al-akhirah al-baqiya, lórí ìsẹ̀mí tọ̀run tí máa bẹ gbére. Ìsẹ̀mí tá ń lò láyé ìbáyẹ̀, ẹ̀mí tọ́lọ́run bá fún wa, ẹ̀mí kan ni tí ó tán. Gbogbo tẹ́dàwó kọ́dà, gbogbo tẹ́dàwó ó kójọ yóò kú, yóò fi ilẹ̀. Ẹni ó jogún ẹ̀ náà kú, ẹni ó jogún ẹ̀ náà kú, ẹni ó jogún ẹ̀ náà kú, ẹni ó fi ilẹ̀ tó fi ilẹ̀ fẹ́nìkan, ẹni wọ́n fi ilẹ̀ fún náà kú, ó náà fi ilẹ̀ fẹ́lòmí, ó náà kú. Ọlọ́ni inna nahnu narisul ard wa man alayha wa ilayna yurja'un. Ọlọ́run ní àwa tá padà wá jogún gbogbo tí bẹ lórílẹ̀ ayé ní báyìí, gbogbo ilẹ̀ kù, kullu man alayha fanin wa yabqa wajhu rabbika dhil jalali wal ikram. Gbogbo tí ń bẹ lórílẹ̀ ayé pátápátá ní ọ̀tàn, òun ní ọ̀tàn. Àwọn tànádà jàmá, ikú ti fi hàn sásọ òkúra, á ti jẹ tádà, á ti jẹ rídà, á ti ń bẹ lónìí náà, àtàwátà ń sọ yìí, tó bá di lọ́la ní símá, àtà ń gbọ́ yìí, tó bá yá àwọn náà tún ní símá, àmì náà tún máa gbọ́, àwọn náà tún ní símá. Jàmáà, Ọlọ́run tóbi lọ́ba. Èyí gan ọ̀wá tó lérò fọ́mọ ẹ̀dẹ́ èèyàn ni tí ó fi mọ̀ pélé ayé ìbáyìí, àà àsáfọ́ ọba fi ilẹ̀ ni. Ìsẹ̀mí ayé ìbáyìí, kéèyàn wá mú kankan kan kó fi ágbàgbé ọ̀run, àpẹẹrẹ orí ibú ni. Ọlọ́run kó ṣọ́ wa ńbẹ̀. Ìsẹ̀mí tayé, ẹ̀mí tá ń lò lọ, àyàtù fàníyà, ẹ̀mí tí ó tán ni. A padà wá lo ẹ̀mí kan, àyàtù barzakhiya, ẹ̀mí tá fi lọ rí máa jókòó de ìdájọ́. Lẹ́yìn náà tó bá di alìkìyàmà, Ọlọ́run wà fún wa ní àyàtù àbàdíyà, ìsẹ̀mí gbére, ohun èyí tán má àìkú. Ìsọkúsọ ni pé tí ń bá táyé wá, ayé olóòtú wá, èyí tó wà nù rẹ̀ ọjẹ́ lù dáadáa ni, èyí olóòpù àtàlẹ́ta lọ́lọ́ tó padà wá rí. Náà kò sí èyí tó wá ìtọ́ bá ti wá, ó ti wá ìlú náà nù, bọ́ bá ti tán, ó ti tán náà nù. Ẹbí bá padà wá, èbó lọ́dà, ọba àdàfin. Wàyẹ́sùdúnà an sabilillah, a kèfèrí wọ̀nyẹn tí a mú ayé tí a sàlẹ́sà lórí ìsẹ̀mí tọ̀run, wọ́n tún sínà máwọn èèyàn kò lójú ọ̀nà ìsìn tọ́lọ́run ọba. Ẹ́ ay yusarrifuna an-nasa wa yamna'unahum an dinil Islam, wọ́n mú àwọn èèyàn lórí kò níbi ọ̀nà ẹ̀sìn, wọ́n sínà máwọn níbi ẹ̀sìn Islam.
Wa yabghunaha iwajan, wọ́n fẹ́ sọ ojú ọ̀nà ẹ̀sìn yìí di nǹkan tó pẹ̀kọrọ. Ayatlubuna an takuna dinullahi mu'awwijan. Wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fáwọn èèyàn, wọn ò ní ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn nítorí nǹkan tí wọ́n jẹ. Èyí tí wọ́n mójútó ọ̀nà ní ìtọ́bá sí déédéé àhàwà ahùn ìfẹ́nú wọn. Ọlọ́ni ulaik, àwọn wọ̀nyẹn fi dalalin ba'id, wọ́n ń bẹ ní ojú ọ̀nà ànù èyí tó jìnà tefétefé síkẹ́ Ọlọ́run Ọba. Ay ulaika almuttasifuna bitilka sifati zamima fi dalalin anil haqqi mubin. Àwọn yẹn tá ròyìn pẹ̀lú ròyìn wọ̀nyí, a kèfèrí wọn ní láwọn ìròyìn tí ọ̀dá ti ń bẹ pẹ̀lú wọn. Tọ̀ wọ́n bẹ ní orí ànù, wọ́n nù kúrò lórí òdodo tó hàn gbangba. Léè tó já sí pé àláfọkàntẹ́ pé àtúnṣe ọbẹ̀ fún wa, wala nàjá, wọn ò sì ní là tí wọ́n bá kú sórí ẹbọ. Ọlọ́run ọba àlékè ọlá ó wá tẹ̀síwájú, Ọlọ́run ní wa ma arsalna min rasulin.
وما أرسلنا من رسول إلا بلسان قومه ليبين لهم فيضل الله من يشاء ويهدي من يشاء وهو العزيز الحكيم.
Ọlọ́run ọba àlékè ọlá ní wa ma arsalna min rasulin. Ọlọ́run ní ààrán òjíṣẹ́ kan nínú àwọn òjíṣẹ́ tá a rán wá sáyé, illa bilisani qawmihi, àfi pẹ̀lú èdè àwọn àjọ rẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run ò ní rán fàásé pé ó máa wá jíṣẹ́ fún fèèkó. Rárá o, èdè wọn náà ni. Nítorí kíni? Nítorí kí wọ́n lè kó lè bá ṣàlàyé ẹ̀sìn Ọlọ́run ọba fún wọn kí wọ́n sì gbọ́yé. Ayé wa ma arsalna fil umamil khaliya rasulan mina rusuli. Ọlọ́run ní àwọn àjọ tí wọ́n ti rí kọjá, àrán òjíṣẹ́ kan nú àwọn òjíṣẹ́ tá a rán sí wọn, illa bi lughati qawmi, àfi pẹ̀lú èdè ìjọ wọn. Èdè ìjọ ànábì kọ̀ọ̀kan, òjíṣẹ́ kọ̀ọ̀kan, òun náà la fi rán sáwọn èèyàn rẹ̀. Torí kíni? Liyubayyina lahum, kó lè máa ṣàlàyé òfin ẹ̀sìn Ọlọ́run fún wa. Ay liyubayyina lahum shari'atillah, ó lè bá máa ṣàlàyé òfin ẹ̀sìn Ọlọ́run ọba fún wa, kó dẹ̀ jẹ́ wọn gbọ́yé èròǹgbà Ọlọ́run ọba, kí ìjíṣẹ́ rẹ̀ báyìí kó lè jẹ́ jíṣẹ́ tó pé pérépéré. Torí pé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ tí ọ̀gbẹ́lẹ̀ tẹ́ ń fi ń sọ̀rọ̀ náà, ṣé yọ́ gbọ́n tà ń wíyé? Kò ní gbọ́yé. Eléyìí ni àǹfààní pé gbogbo èdè tọ́lọ́run ọba dá àmì kan ni. Gbogbo ẹni tí ó bá sì máa báwọn elédè sọ̀rọ̀ àfikọ́jẹ́ lédè wọn, ẹni wọ́n fi gbọ́yé, ọkàn wọn ó ti ẹ̀ balẹ̀. Jàmáà, tó bá ipédè míì náà la fi ń bára wa sọ̀rọ̀, la fi ń tú tírà fún wa, la fi ń ṣàlàyé ẹ̀sìn fún wa, ẹlòmíì kúkú lè má gbọ́ nǹkan míì yìí. Ṣùgbọ́n gbọ́ jẹ́ pé èdè abínibí náà ni. Ẹ wá wo kábíyèsí Ọlọ́run. Gbogbo ayé ká bá ṣe ń ṣèdè yìí nísìn, tẹ́ ẹ bá dé ilẹ̀ China, ẹ bá àfá náà tó jẹ́ ìmáàmù mùsùlùmí pẹ̀lú àwọn ìjọ rẹ̀ tí ń fi èdè Sin, èdè China yìí ló fi ń tú Al-Qur'ani fún wọn. Mo jókòó ní haramu Maka ọ̀kan, because gbogbo àwọn àfá wọ̀nyí ó ní ìjọba ilẹ̀ Saudi ní a fún ní license tí a sábà máa ṣe muhadarat, ìyẹn ni pé ìdánilẹ́kọ̀ọ́. Mo wá wà fortunate nígbà tí ń kiri káàkiri nínú haramu Maka, mo bá ibi májílìsì kan sáré pé gbogbo àwọn tí a wà ń bẹ̀ ẹ sáré wọn pẹ̀lú ẹmà àwọn ará ilẹ̀ China bí wọ́n ṣe rí, a ní kúkúkú wọ́n wá funfun ní àbá ẹ̀yẹ ìjó àfá àgbà gan tí ń ṣe wáàsí fún wọn tó wà ní orí àga. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Èdè náà sì bàbá yìí ń sọ ìtẹ́ gbọ́m̀bẹ̀ náà tó bá sọ Lárúbáwá abẹ̀, tó bá sọ Lárúbáwá, tó bá sọ Lárúbáwá, nígbàtí máa wà ń ṣàlàyé pé Ọlọ́run jalla wa ala. Èyí táwa náà ń sọ yìí, àwọn tí ọ̀gbọ́, èyí táwa ń sọ yìí nísìn ń yé àwa tá ń gbọ́ ń yé a, ṣùgbọ́n ẹni tí ọ̀gbẹ́lẹ̀ rárá yóò sá máa wọ ẹnu yẹn ni pé ó tó ń sá gbọ́ ńgbàtí ńgbàtí. Ara mi Ọlọ́run ọba ni, ara pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo lọ́lọ́run náà ni. Látara eléyìí náà, náà a máa mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run jalla wa ala. Ọba tó dá èdè, ọdọ́mọ èdè èèyàn, ó sì dá èdè tí ó máa sọ. Àwọn ẹranko ó fún wa lédè tiwọn, àwọn ẹyẹ ó fún wa lédè tiwọn, gbogbo wọn ní á ní èdè, gbogbo tí a wà ń sọ ìbáyìí gbogbo ẹ̀ lọ́lọ́run ọba gbọ́. Ó yẹ kó yé wa, ebi kòkòrò àwúrèbe ló sọ̀rọ̀ tánàbí Sùlèmánù sì gbọ́. Nàám, yàtọ̀ sí wípé ń dúpẹ́ fọ́lọ́run ọba, ń gbọ́mọ ẹranko, ń gbọ́mọ ẹyẹ, kòkòrò tó ń sọ̀rọ̀ nínú ilẹ̀, kòkòrò àwúrèbe ń sọ fún àwọn ẹlẹgbẹ́ rẹ̀ pé àwọn ọmọ ogun Sùlèmánù ní bọ́lọ́ kan yíò, oníkálukú ya sápọ̀pọ̀ sáfẹ́mi ara rẹ̀ sáwọnú o, torí pé wọ́n kàn tẹ̀yìn rẹ mọ́lẹ̀ ní tí wọ́n sì ní mà ẹ̀yìn ní kúnkùnkún lẹ̀lẹ́ ìbáyìí. Àwọn ò ní mà àwọn ọmọ ogun Suleiman ní bọ̀ yìí. Ohun yìí sì wá ta sí ànábì Suleiman létí. Ọgbọ́ èdè táwọn kòkòrò ń tún sọ. Jalla wa ala. Ó fi hàn wípé Ọlọ́run ọba ọba àlékè ọlá ọmọ ti jàre wa. Sẹ́wàá pẹ́ rẹ ni sọ fún yín pọ́lọ́run bẹ ni. Sọ́ọ̀pọ̀ ọ̀gbọ́ wípé Ọlọ́run ló jíṣẹ́ lá Muhammad wáyé ni. Sọ́ọ̀pọ̀ ọ̀gbọ́ pé ẹ̀sìn Ìsìláàmù nìkan lọ́lọ́run ọba fi rán gbogbo àwọn ànábì Ọlọ́run ọba ni. Ọlọ́run má ṣì àlọ́nà, Ọlọ́run má ṣì adarí. Àwọn ẹlẹ́bọ wọ́n má sì gbọ́ tọ́ Ọlọ́run jẹ́ wọ́n gbọ́ kí wọ́n gbà. Ọlọ́run ní àrán òjíṣẹ́ kan wá sáyé sáwọn àjọ kan àfi kó jẹ́ pẹ̀lú èdè àwọn àjọ ní ìlà fìràn sí wọn kó lè bá máa ṣàlàyé òfin àwọn Ọlọ́run ọba fún wa. Fàyòdínlù Allahu man yasha, látara báyìí ẹni Ọlọ́run ọba bá wá fẹ́ tó bá ń bẹnu kádàrá pé ẹni anù ní ọ̀jẹ̀ bí ó sì sọnù náà nù, yóò máa gbọ́ ṣùgbọ́n kò ní gbà, yóò sàyà kókò nàkí sófin Ọlọ́run. Wa yahdi man yasha, Ọlọ́run a sì fẹ́ ni ó bá fẹ́ mánà, tó bá ti gbọ́ bẹ́ẹ̀ ni ó gbà. Náà ẹwà tíjọ́ tí Madam Joyce, ìyàwó bàbá wa Olúbàdàn òní, ẹwà tíjọ́ tí ní ṣe kiri yóò rẹ̀ kí títí ń sápẹ́ kiri ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n gbọ́ Ọlọ́run bá ní ìlú kọ́ níjẹta lọ bá sì àgbà Ìsìlámù. Ó kọ rẹ̀ jẹ́ Khadija. Ọlọ́run kò fi Ìsìlámù náà rọ̀ lọ́rùn, ọmọ gbà lọ́wọ́ àwa náà. Wa laysat wazifatu rusuli illa tabligh wa amma amru al-hidaya wal iman fadhalika biyadillah. Ẹ̀rí iṣẹ́ tá a fi rámù òjíṣẹ́ tí a wá ṣe òun náà ní káàmù òjíṣẹ́. Kò sí ànábì Ọlọ́run ọba kan, àbójíṣẹ́ Ọlọ́run ọba kan tó bá díjọ́ àlèkìyámà tọ́lọ́run wà á máa bí léèrè pé ọ̀dà kí ló dé tó ṣe wá sí táwọn èèyàn gbà, ọ̀dà kí ló dé iṣẹ́ tá a rán ọtọ́ òjíṣẹ́ fún wọn tí wọn ò tẹ̀lé ọ. Wa ma alayka illa al-balagh, ìwọ sá jíṣẹ́. Falanas'alanna alladhina ursila ilayhim walanas'alanna al-mursalin. Bá ń ṣe ń bi àwọn tí a ránṣẹ́ sí, àwọn tí a rán náà máa bi àwọn náà léèrè. Iṣẹ́ yìí sá jíṣẹ́ fún wọn, Olúwa mi, ìrẹ́ náà lẹ́lẹ́rìí, mo jíṣẹ́ fún wọn, tí tàwọn ànábì Ọlọ́run ti kú, tàwọn òjíṣẹ́ Ọlọ́run ti kú, ṣé wọ́n jíṣẹ́ fún yín? Bẹ́ẹ̀ ni wọ́n jíṣẹ́ fún wa, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó bá ti ní ṣùgbọ́n wàhálà dé. Ṣùgbọ́n kẹ́ni, kí ló mú yín má gbà? Kí ló mú yín sáyà kókó nàkí? Kí ló mú yín máa pe iṣẹ́ tá a jẹ́ fún yín nìnírọ́? Tá a sì kún àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àkún alọ́ pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan àmì tẹ́ẹ̀fì mọ̀ wípé àwọn Ọlọ́run ọba la rán wọn ṣẹ́. Ṣùgbọ́n báwọn òjíṣẹ́ Ọlọ́run bá wá jíṣẹ́ ìmánà ọwọ́ Ọlọ́run ọba lọ́wọ́, kò sí lọ́wọ́ ẹnì kankan. Ẹni Ọlọ́run ọba bá fẹ́ pẹ̀lú déédéé rẹ̀ nínú ìdájọ́ rẹ̀, Ọlọ́run alẹ́ ni anù ní ọ̀jẹ̀. Bẹ́ẹ̀ wídò nídọ̀lá kúkú ní gbà, kò ní gbà. Wọ́n ní kiri yóò kàn ní bí a bá kóhun lẹ́sẹ̀ láti látẹ̀yìn láti a bá kóhun lẹ́sẹ̀, Ìpàkọ́ ló mú fi lélẹ̀. Ẹ̀rípá pẹ̀lú orí ibú. Àbísẹ́ ẹni wọ́n bá kó lẹ́sẹ̀ látẹ̀yìn, ebi wájú ní èlú rẹ̀, ẹ ohun ní forí kanlẹ̀ fọ́lọ̀. Ẹ̀túnmà rẹ̀ mọ̀ pé ìpàkọ́ ló mú fi lélẹ̀. Nígbà wọ́n bẹ̀ délẹ̀ lórí. Ìdáyà tọ́lọ́run ọba ni. Wa yahdi man yasha hidayatuhu, ẹni Ọlọ́run bá sì fẹ́ tó bá fẹ́ fi mọ̀nà, Ọlọ́run ó tọ́ sọ́nà. Ala ma sabaqa bihi qada'uhu al-muhkam, lórí tó ti ṣáájú lórí àkọọ́lẹ̀ rẹ̀ tá a ṣàlàyé lánàá. Àkọọ́lẹ̀ Anábì sallallahu alaihi wa alihi wa sallam, àkọọ́lẹ̀ mà léwu, kádàrá nǹkan mà bẹ́ẹ̀ o, Ọlọ́run jẹ́ á dá láti wọ̀tán. Ẹnu àṣàyàn òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wa sallam, Anábì ní ìbẹ́nu yín ẹlòmíì yóò máa ṣiṣẹ́, yóò máa ṣiṣẹ́, yóò máa làágùn, yóò máa wàhálà níṣẹ́ ọmọ aná, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ọmọ àlìjẹ́nà ni ẹni bẹ́ẹ̀ fún. Yóò máa ṣiṣẹ́ ọmọ aná títí yóò kù gẹ́gẹ́rẹ́ tí òjú bí gbọ́ kan lọ báyìí tí ó kù láyé, tí kádàrá ọba ṣáájú ẹ̀, àkọọ́lẹ̀ ní ọba gbáwájú ẹ̀, ní ọba kó gbá sílámù, ní ọba má gbá sílámù, eré láàmà pé yọ gbá sílámù tẹ́ báyìí, yóò sì sọdá sọ́dọ̀ Ọlọ́run ọba nù, ní ọba sóríire. Ìta Yorùbá ní ọpọlọ nífà, kódò ó lè má forí kanlẹ̀ lẹ́ẹ̀kan rí, ó lè má wọ mọ́sáàsì rí, yóò sì máa bẹnu ọmọ àlìjẹ́nà. Ẹ̀rí pé nǹkan bẹ́ẹ̀ bí kádàrá. Bẹ́ẹ̀ náà lẹ́lòmíì tí kádàrá ó ṣáájú ẹ̀, yóò ti máa ṣiṣẹ́ bọ̀, yóò máa ṣiṣẹ́, yóò máa ṣiṣẹ́, iṣẹ́ ọmọ àlìjẹ́nà, iṣẹ́ rí ní ọmọ ṣe, kádàrá ọba gbáwájú tí ẹ̀ náà ń gbé ìpapọ̀lẹ̀ ọmọ náà ni. Nínú ìdájọ́ Ọlọ́run ọba ní ọba yí bírílẹ̀ kan náà, ní ọba gbé ṣọ́ọ̀ṣì lókù tó wọ́n máa lọ náà, ní ọba lọ rí máa fò ókè, orí òkè ní ó kù sí. Subhanallah, látúbọ̀tán ọba yípo, Ọlọ́run jẹ́ á dá látúbọ̀tán. Náà wa huwa al-azizul hakim, Ọlọ́run ọba ọba kayakaya ní ọba ọ̀jọ̀gbọ́n, al-azizu fi mulkihi, al-hakimu fi sun'ihi. Náà.
ولقد أرسلنا موسى بآياتنا أن أخرج قومك من الظلمات إلى النور وذكرهم بأيام الله إن في ذلك لآيات لكل صبار شكور.
Walaqad arsalna Musa bi ayatina, Ọlọ́run ní dájúdájú àwọn la rán ànábì Musa alayhi salatu wassalam pẹ̀lú àwọn àmì wa lóríṣiríṣi. Ay arsalna Musa bi mu'jizati albahirat ad-dalatu ala sidqihi. Ọlọ́run la rán ànábì Musa pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan àmì ìyanu èyí tí ń tọ́ka sí iṣẹ́ tí ń jẹ́ ní pé òdodo ni. Lára ẹ̀ náà ni pé an akhrij qawmaka mina dhulumati ila nur, pé kí ànábì Musa kó mú àwọn àjọ rẹ̀ jáde kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ o. Wal ma'na ay akhrij bani Isra'il, kó mú àwọn ọmọ Israẹli jáde min dhulumati jahali wal kufr, láti inú òkùnkùn àìmọ̀kan àtàìnígbàgbọ́ sọ́lọ́run Ọba, ila nuril iman, wá síbi ìmọ́lẹ̀ ìnígbàgbọ́ sọ́lọ́run wa tawhidi àti ìmọ́lọ́run Ọba láàṣù níbi ìjọsìn. Na'am, wa dhakkirhum bi ayyamillah, kó dẹ̀ rán wọn létí ìdẹ̀ra ọjọ́ tọ́lọ́run Ọba máa ṣe fún wa. Ayyamillah, ó náà ni àwọn ọjọ́ ìdẹ̀ra tọ́lọ́run Ọba ṣe fún wa lóríṣiríṣi. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n máa gbádùn, ṣùgbọ́n wọ́n yọ ayọ̀ pọ̀rọ̀ kálàmàrí wọ́n tó já sí bí ó já sí. Inna fi dhalika la ayat, Ọlọ́run ní àwọn àmì ń bẹ nínú eléyìí, likulli sabbarin shakur, fún gbogbo onísùúrù olùfaradà, ẹni tó ní sùúrù tó ní faradà lórí àdánwò, shakur tó tún wá jẹ́ni tí ń dúpẹ́, à eléyìí báyìí àmì ní fún. Àìfi takziri bí ayyamillah, ìrán létí ìdẹ̀ra ọjọ́ tọ́lọ́run bá ṣe fún wa, láìbọ̀ràn Ó jẹ́ àríwòye o. Wadilalati li kulli abdin munib sabir ala al-bala. Yóò sì máa jẹ́ tọ́ka fún gbogbo ẹrú tí sẹ́rí àlámàrí padà sọ́lọ́run ọba tó tún wá jẹ́ onísùúrù lórí àdánwò, ṣákìrò lè ni'ama, tó tún wá dúpẹ́ lórí ìkẹ́ Ọlọ́run ọba. Wa iz qala Musa.
وإذ قال موسى لقومه اذكروا نعمة الله عليكم، اذكروا نعمة الله عليكم إذ أنجاكم من آل فرعون يسومونكم سوء العذاب ويذبحون أبناءكم ويذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم.
Wa idh qala Musa liqawmihi, Ọlọ́run ní ṣèrántí ìgbà tí Anábì Musa ti ń sọ fún àwọn àjọ rẹ̀, uzkuru ni'matallahi alaykum, ẹ máa rántí ìdẹ̀ra Ọlọ́run ọba tó máa ṣe lórí yín. Ay uzkuru ni'amillahi aljalila alaykum, ẹ rántí ìdẹ̀ra Ọlọ́run ọba èyí tó bàbàrà tọ́lọ́run ṣe fún yín, ẹ̀yin ọmọ Ísírẹ́lì. Iz anjakum min ali Fir'aun, ẹ rántí ìgbà tó sì pé ẹ ń bẹ nínú ìgbèkùn Fíríáúnà tọ́lọ́run ọba láyé lọ́wọ́ rẹ̀, Ọlọ́run láyé hina najakum mina dhulli, Ọlọ́run nígbà tọ́lọ́run láyé kù níbi ìyẹpẹrẹ, tọ́rẹ ìjámà kankan lábẹ́ ìjọba Fíríáúnà, ẹrú ní gbogbo yín, wọ́n sọ yín dẹrú. Isti'badi min Fir'auna wa zabaniyati, àwọn Fíríáúnà àtàwọn gangu ẹ̀, àwọn burúkú, àwọn sọ́jà rẹ̀ tí a burú bí èṣù, wọ́n fi àjẹ́ gbogbo yín ni a sọ dẹrú. Yasumunakum su'al adhab, wọ́n fi aburú yà jẹ yín. Ay yadhiqunakum aswa anwa'il adhab, àwọn oríṣiríṣi tó burú níyà ó ní a fi ń tọ́ yín lẹ́nu wò. Wa yudhabbihuna abna'akum, lẹ́yìn pé wọ́n fi àjẹ yín, wọ́n sọ yín dẹrú, àkókò tó wá dé, wọ́n dú àwọn ọmọ yín lọ́kùnrin. Wàyàsáyùnà nisa'akum, àwọn ọmọbìnrin tẹ́ bá bí wọ́n ní káwọn eléyìn wọ́n máa sẹ̀mí. Ayudhabbihuna dhukur wàyastabquna al-inath, àwọn obìnrin wọn ni ẹ̀fíyànlẹ̀, àwọn ọkùnrin ọyẹ̀ ẹ̀dún wọn. Ala qaydil hayati ma'a zilli was-sigar. Wa fi dhalikum bala'un min rabbikum adhim. In tí ń ṣẹlẹ̀ yìí, àdánwò ńlá ni látọ̀dọ̀ Ọlọ́run ọba yín, àdánwò tó tóbi sí ni. Ay wa fi tilkal mihna, àdánwò yìí, ibtila'a wa ikhtibara lakum min rabbikum adhim. Ìtọ́wá látọ̀dọ̀ Ọlọ́run ọba yín ni o, àdánwò yẹn dẹ̀ tóbi, ìyà ní tóbi pọ̀. Àwọn olùmọ̀ tafsir qala al-mufassiruna wọ́n ní wa kana sábàbù qatl dhukur, gẹ́gẹ́ bí tí gbogbo wa ti máa nọ́ta, wọ́n ní tó fa sábàbí tí a fi ń pa àwọn ọmọ wọn ọkùnrin ọ̀nà ní pé annal kahanata qalu li Fir'aun, wọ́n ní babaláwo kan, adífá kan ní olórífá fún Fíráúnà, gbọ́ pé kèfèrí ni á, wípé inna mauludan yulad fi bani Isra'il, sí ẹ̀rọ àwọn tẹ́ sọ dẹrú lùí, tẹ́ ń dà wọ́n sí àṣìyà, tẹ́ ń sí ẹbó sí wùyí, hey, wọ́n bí ọmọ kan láàrin wọn, ọmọ yìí yakunu zihabi mulkika ala yadi, ìjọba tó ń ṣe yìí, ipò ọlá tó wà yìí, látọwọ́ ọmọ tí wọ́n bí ò ní ó bìjọba yìí dànù, ìjọba wọn tàn pápátá, ó ní ó ṣe sábàbí tíjọba yìí ó fi wó. À Fìrẹ́ọ́nà ní ooo wọ́n bí ma fa amara bi qatli kulli mawludin, láti gbà pé pé ṣùkan lò náà fúnra ẹ̀ jama'a Gbogbo ibi tí a bá ti ní Bani Israẹla bímọ náà, ọkùnrin àbóbìn, ọkùnrin ni wọ́n sì dálágbàlẹ̀ tó ti bó sì wà lọ́mọ èké náà láì dààmú pẹ̀lú orí ẹ̀mí tẹ́lẹ̀ yìí wá sí láyé, wọ́n bá sì kọ̀ bẹ̀bọ̀ lọ́rùn, wọ́n bá dùn. Wọ́n ti á pa wọ́n sáà. Nígbà wá pẹ́, wọ́n ní àwọn kan náà wọ́n wá ta lólobó pé àwọn ọmọ tẹ́ ń pa yìí, a níwọ̀n àti ọba arúgbó mọ́ o, torí pé kò sọ́kùnrin láàrin wọn mọ́. Àwọn ọkùnrin tí wọ́n sì kù yìí, bí wọ́n bá darúgbó tán nísìn, ipa wọn ò ní kásẹ́ tí wọ́n máa bá a ṣe. Ẹjẹ́ àwọn ọgbọ́n dá sí kìíní yìí o, gbogbo àwọn ọmọ tá ń pa yìí lọ́nà bá ní ẹ̀bọ́ bá rí bẹ́ẹ̀, bọ́ bá di lọ́dún, gbogbo ọmọ tí wọ́n bá bí lọ́dún ẹ̀pà wọn. Tó bá dẹ̀ bí gbogbo ọmọ tí wọ́n bá bí ẹ̀fìyànlẹ̀. Ṣùgbọ́n nínú làákàì èèyàn máa wò wípé ètò tọ́lọ́run yóò bá ìròrí Fíríónà mú ni, wípé Ọlọ́run ó wá dá Nábì Mùsá lọ́dún tó ṣe wípé wọn ò ní pa àwọn ọmọ. Rárá o, ọdún tí a ń pa àwọn ọmọ gangan ní àbí Ànábì Mùsá alayhi salatu wassalam. Kọ́lọ̀ kó lè bá fi àmì náà hàn pé ọmọ tí ó bá tí ó jàjọba ìwúṣẹ́ tó nítorí rẹ̀ lẹ́ní pápá àwọn ọmọ ẹsẹ̀ rẹ̀ lékún sí ni, ìyà rẹ̀ ó sì fi pò síwájú àwọn ọlọ́pọ̀ bá ní. Ẹ máa pa mọ́ ó sì bí ìwọ náà ló sì tọ́jú rẹ̀. Bó ìsìrí gẹ́lẹ́ náà nù. Wa fi dhalikum bala'un min rabbikum 'azim. Eléyìí ìyà èyí tó tóbi ní àdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run ọba yín o. Àbẹ̀lọ́wọ̀ ọba subhanahu wa ta'ala àdàdú níbi ìtàbọ̀ ọlọ́jẹ́ kó ṣe wá láǹfààní. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.